Olókè méje o, ọkùnrin jáyé, mo tún ti dé, mo fẹ́ fọn rere. Ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà wáwá wọlé ayé, ìbà olúgbèlé àwo òde ọ̀run, ìbà àwọn tó ti wí kí n tó wí, ìbà àwọn tó tẹ̀ kí n tó tẹ̀, ìbà bàbá, ìbà yèyé, ìbẹ̀yìn ìyá mi òṣòròǹgà arógbáṣọ mọ́ balẹ̀ òjijì fi ṣe bẹ́yìn lẹ̀ gbọ́mọ́ lù lọ́wọ́ ọlọ́mọ. Ẹjẹ́ ojú mi ṣe lónìí torí àdáṣe ní hun mọ́ ibà ò gbọ́dọ̀ hun mọ́ ènìyàn. Ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n ń pè ní darandaran, mẹ́bí wọn ní má fọkọ mi dáàlà, ọjọ́ kan là á kọ́ ó tó gẹ́, alùbàtà kan ò gbọ́dọ̀ dárin. Nínú ìwé ìtàn, Ògúnmọ́lá ní ìlú Ìbàdàn, Ṣọ̀ún ní ìlú Ògbómọ̀ṣọ́, Fábùnmi Òkè Ìmẹ̀sí, Àfọ̀njá ní ìlú Ìlọrin, gbogbo wọn pátá ni wọ́n jagun Fúlàní kí wọ́n tó lọ. Ẹ má gbàgbé wípé Álímì ṣẹ́gun Àfọ̀njá ní ìlú Ìlọrin, òun ló fà á tó fi jẹ́ pé láwàní ni wọ́n ń wé ní ìlú Ìlọrin. Ogun táwọn baba ńlá baba wa fi àìkàìmọye ọdún jà, ṣé kò yẹ kó ti tán ni? Kí wá ló dé tẹ̀yin ọmọ Yorùbá ń sun àsunpìyè? Ǹjẹ́ ó ṣeé ṣe kí àwọn Fúlàní tí wọ́n bá àwọn baba ńlá wa jà ọ̀pọ̀lọpọ̀ ogun títí tí wọ́n fi gbàlú Ìlọrin lọ́wọ́ wọn, ǹjẹ́ ó ṣeé ṣe kí wọ́n fẹ́ràn wa? Ẹ̀yin Yorùbá, kí ló dé tẹ̀ ń sun àsunpìyè? Ẹ jẹ́ ń tú àṣírí kan fún yín nípa àwọn Fúlàní darandaran. Àti kékeré àtàgbà Fúlàní, àtọkùnrin àtobìnrin wọn, orin tí wọ́n ń kọ nípa wọn làwọn ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ó sì padà gba gbogbo lẹ̀ táwọn ó mọ jọba lórí tẹrútọmọ. Ìgbésẹ̀ akin tí Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho gbé lórí ọ̀rọ̀ ìlú Gángan, Ìbàràpá àti àwọn ìlú tó wà lágbègbè wọn, ìgbésẹ̀ akin ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá, ẹ máa múra ogun, torí àwọn àgbà bọ̀, wọ́n ní ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Ẹ má gbàgbé pé Fúlàní ni Buhari, ọmọ ẹni ò sì ní í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Òwe ẹ̀yin Yorùbá náà ni. Ẹ mọ́ lérò wípé Buhari ó ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí ń pa wá lọ́mọ. Sunday Igboho wá yarí, ó ní kí Fúlàní ó fìlú bàbá òun sílẹ̀. Buhari àti IG wá ń dúnkokò. Bí Buhari bá wá tó bẹ́ẹ̀, ẹni ó wá gbé Sunday Igboho, ìgbà náà ni ó mọ̀ pé iná juná lọ, ẹlẹ́tíríkì ní bàbá àtùpà. Yóò mọ̀ pé akọni tí ń bẹ ńlẹ̀ Yorùbá wọ́n pọ̀ lọ ṣálálu ni. Bí IG bá wá gbé Sunday Igboho, kò ní pé wákàtí 3 tá a fi bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Fúlàní ní pẹrẹwu. Gbogbo ẹnu ni mo fi wí bẹ́ẹ̀. Bí wọ́n bá tó bẹ́ẹ̀, ẹni kí wọ́n gbé Sunday Igboho. Bóyá èyí gan là á fi gbẹ̀san gbogbo oró táwọn Fúlàní ti dá wa látayé àwọn bàbá wa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ fún yín pé ẹ máa múra ogun. Àbẹ́ ẹ ti gbàgbé oró tí àwọn Fúlàní ti dá ni? Bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ jẹ́ n rán yín létí díẹ̀ nínú wọn. Ní kò pẹ́ kò pẹ́ yìí ni àwọn Fúlàní gba ẹ̀mí ọba Adégòkè Adébísí, Olúfọ̀n ti ìlú Ìfọ̀n ní ìpínlẹ̀ Ondo. On 27 November 2020 ni wọ́n fìbọn já orí ọba aládé ní ojú ọ̀nà Ọ̀wọ̀ sí ìlú Ìfọ̀n lọ́jọ́ òun. Ọjọ́ 13 oṣù keje ọdún 2019 ni àwọn Fúlàní gba ẹ̀mí lẹ́nu Fúnkẹ́ Ọlákùnrin, ọmọbìnrin kejì olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ondo, lójú ọ̀nà Àkúrẹ́ sí Ọ̀rẹ́. Ibẹ̀ ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu Fúnkẹ́ lọ́jọ́ òun. Bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ jẹ́ n rán yín létí. Ògbóǹtarìgì oníṣègùn ìbílẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Ọkọ Olóyún, Ọ̀nà Gbóọ̀rà làwọn Fúlàní darandaran ti gbẹ̀mí lẹ́nu ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Dr. Aborode, ṣe bí ìlú Gángan yìí náà làwọn Fúlàní ti gbẹ̀mí lẹ́nu ẹ̀. Wọ́n pa Aborode tán, wọ́n tún gba mílíọ̀nù 2 náírà kí wọ́n tó gbókùú ẹ̀ sílẹ̀. Ẹ wá gbọ́, ṣé dandan ni àfẹ́ Fúlàní ní ilẹ̀ Yorùbá mọ́? Ariwo tí Sunday Igboho ń pa ni wípé kí wọ́n káàsà wọn lọ sílùú bàbá wọn. Sunday ọmọ Adéyẹmọ, ikú ọmọ ẹrú ikú, àrùn ọmọ àrùn, kútáǹtì ọkùnrin ogun, Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú ọmọ ọmọ gègèrè lódò sànyà, ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ìkan ṣe mí ní pẹ̀lẹ́, ìkan ṣe mí ní rọra, ìkan nígbà tó mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló wá fún Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ gègèrè lódò sànyà. Nítorí ọparun jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn onúgbó, ọparun jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ àwọn olùdí ọ̀nà ọ̀nà mọ́sẹ̀ ń wò sẹ́kú, àìmọ̀rúkọ kú kíkú ó pani, àìmọ̀rúkọ àrùn kárùn ó gbénidè, àìmọ̀rúkọ àṣàṣì kásàṣì ó jani. Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ikú kan ò ní ọ́ fi ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, tẹ́ ẹ bá ti rí Fúlàní darandaran tí wọ́n ń pera wọn ní darandaran, ẹ lé wọn, ẹ mú wọn, ẹ pa wọn, ẹ sun wọn, ẹ pa wọn tilétilé, ẹ pa wọn tìrantìran. Bá a bá wá rí ìjọba kan tàbí gómìnà kan tó lòdì sí ìjàngbara tí Yorùbá ń jà yìí, yóò kú tilétilé, yóò kú tọmọtọmọ. Bó bá ṣiṣẹ́ kò ní í jèrè, bó bá wá jẹ́ kò ní í mọ́nú, bó bá wá mọ́nú kò ní í kalẹ̀. Lọ́lá wáìdù lókè. Mẹ́ńbẹ́ rí ìgbésẹ̀ akin tí Gọ́fúnà Akérèdọ́lù ìpínlẹ̀ Ondo gbé nígbà tí àṣírí àwọn Fúlàní darandaran yìí tú lórí ọ̀rọ̀ bíríìjì tí wọ́n ń ṣe sí inú igbó rìsáàfù tí wọ́n fi máa lọ láti ìpínlẹ̀ Ondo lọ sí ìpínlẹ̀ Ògùn tú sọ́wọ́ Gọ́fúnà Akérèdọ́lù. Èyí ló jẹ́ kó fún wọn ní gbèdéke wípé kí gbogbo Fúlàní ó kàṣà wọn kúrò ní ìpínlẹ̀ Ondo. Gọ́fúnà Akérèdọ́lù, mo mọ̀ pé ọmọ ọkọ ni ọ́, o kì í sọ máa lè, o ò sì ní sọ̀rọ̀ kó mọ̀ rí bẹ́ẹ̀. Dákun Akérèdọ́lù, mọ̀jọ́rọ̀ àná ó di bá mi, nítorí mo ti gbẹ̀rí rẹ jẹ́ lójú tẹrútọmọ. Bọ́jọ́ bá ti pé, àwọn ọdẹ ni ọ̀ràn lọ síbẹ̀ kí wọ́n lé wọn, kí wọ́n mú wọn, kí wọ́n pa wọn, kí wọ́n sunlé wọn, kí wọ́n lé wọn dà sígbó. Ìgbà náà ni wọ́n mọ̀ wípé Yorùbá tó já ara wá gbè. Ohun tó wá jọ mí lójú tó yà mí lẹ́nu jù ni wípé ààrẹ orí social media tí wọ́n ń pè ní Gani Adams, ó mọ̀ yà mí lẹ́nu fún ọ. Àsopònú ni wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwọ́n ń wí tàwátàwá wótòwòtò ní gbòòrò ẹnu. Aṣọ lórí burúkú lẹ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani Adams ò ní kú bí aṣọ ẹ̀ wà lọ́lá Elédùmarè ọba fún gbogbo wótòwòtò tó ń sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ kò wá bá mi, ó yẹ kó wá bá mi kó pè mí.
Irú nǹkan tó ń sọ pé ẹ o ní ààrẹ wa kó wá lead wa, ó pè mí lórí aago. Ibi tó bá fẹ́ pè mí pé kó wá join struggle pẹ̀lú position tí mo wà yìí, wàá wá bá mi lé, wàá wá ní ààrẹ o, mo wá bá yín lé o tọ̀wọ̀tọ̀wọ̀ o, mo fẹ́ kó wá lead, kẹ́ wá lead wa, mo bẹ̀ yín, mo fẹ́ kẹ́ wá lead wa ní Ìbàdàn o.
Ìwọ gẹ́gẹ́ bí aṣíwájú ogun ọmọ ilẹ̀ Yorùbá tó o sì mọ̀ pé àwọn ẹ̀yà kan ń pa wá bí ẹran nílẹ̀ Yorùbá wa yìí, o ò sì rí nǹkan ṣe sí. Sunday Igboho wá dìde ìpèníjà, ó wá ní kò wá bá ọ lẹ́kọ̀ọ́ kó wá gbàṣẹ. Ṣó o mọ̀ pé pọ́n ọ lẹ́gan ló fi pè ọ́ ni? Ta ni ọ́? Kà á dá fún fúrọ̀ yálà ya bàbá ńlá kú bàbá rẹ fún tí ń jáde lẹ́nu rẹ. Àṣé fùlùfúlù jérò ní Aláàfin Ọ̀yọ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwọ tó yẹ kí wọ́n bá níwájú ogun, kó o kó gbogbo akọnilẹ̀ Yorùbá pátápátá, kẹ́ ẹ lé Fúlàní darandaran sígbó, kẹ́ ẹ gbà wá lọ́wọ́ gbogbo àwọn tí ń pa wá lọ́mọ. Òun wá ń sọ wótòwòtò ní gbòòrò ẹnu. Wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò gbàgbọ́ ni wípé ọ̀rọ̀ tí ò bá ti lówó nú, Gani Adams ò ní bá wọn dá sí. Gani Adams, etí rẹ mélòó? Kí ló fi ń gbọ́? Tó o bá ti fẹ́ fojú sunkún ọmọ, tó o fẹ́ kú lójijì, tó o bá ti mọ̀ pé ò lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho, yóò dáa kó o sì gbẹ́nu ẹ̀ dákẹ́, kó o mọ̀ jẹyàn rẹ nínú ilé rẹ, kó o mọ̀ bá kúkú òjijì.
Tẹrú tọmọ ní bẹ lẹ́yìn Sunday Igboho. Sunday Adéyẹmọ máa nìṣó wájú, gbogbo Yorùbá ní bẹ lẹ́yìn rẹ̀. Bóyá ẹ ti gbọ́, bóyá ẹ tí ì gbọ́, 50 ògbóǹtarìgì agbẹjọ́rò tó jẹ́ ọmọ Yorùbá ṣámúṣámú ni wọ́n ti dìde láti gbé Sunday Igboho níjà, wípé àwọn ń bẹ lẹ́yìn rẹ̀. Mímì kan tí ó mi Sunday Igboho sí. Ẹnikẹ́ni tó bá ní kí Igboho kú, òun ní ó kú. Ẹni tó bá ní kí Sunday ó ṣàìsàn, òun ní ó ṣàìsàn. Ẹni tó bá ní kí Sunday ó sùn kó má jí mọ́, òun ní ó mọ nìṣó lálákejì. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ládéládé ilẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ láti orí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, Aláké ti ìlú Ẹ̀gbá, gbogbo ẹ̀yin jagunjagun, gbogbo ẹ̀yin ọdẹ, ẹ dìde ìgbéníjà, ẹ dìde ogun sí Fúlàní, ẹ lé wọn sígbó, ẹ mú wọn, ẹ pa wọn, ẹ sùn wọn. Iná Fúlàní ò gbọdọ̀ sẹ́ni ilẹ̀ Yorùbá mọ́. Kí ló dé? Àwa la gbà wọ́n sílé, wọ́n sì tún wá ń ṣekú pa wá nílé bàbá wa. Tán bá wá níta ní kọrin ewì sí yín létí, ẹ sọ fún wọn pọ́lọ́kè méje náà ni. Èmi lọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, ọmọ gègèrè lódò sànyà.